Back to the camera. The great chief member of Ògbómọ̀ṣọ́ land, wọ́n ti fẹ́ débi báyìí.
Nígbà táwọn ọlọ́pàá àwọn tábí ọ̀hún tàbí.
Àmọ̀tẹ́kùn Oòduà ti padà sójú line. Ẹ máa ṣí ẹ̀rẹ̀ ní kò sí kan mi tẹ́ ṣe.
Ànábì náà ti clear àwọn àfáà lẹ̀ kó tó di wípé àsìkò wa tó. Ànábì ní al-ulama warasatul anbiya. Àwọn àfáà àwa ló dájú fún àwọn ànábì Ọlọ́run. Àdúgbò kankan lọ́dọ̀ wọn lẹ̀sìn lọ. Àwọn náà láyé lónìí.
Ẹ bá pariwo séwù kí lẹ dúró sí séwù séwù ọjẹ. Séwù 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 séwù. Ẹ jẹ́ séwù ọ̀sẹ̀ kìíní séwù. Àbí kí la wá ṣe ń bí la wá ṣe nìyẹn.
Ẹ̀yọ̀ kan lọ́lọ́run ló sì gbọ́dọ̀ pọ̀jù nínú ọ̀rọ̀ wa. Torí ẹni bá tọ́lọ̀ mọ̀ nìkan ló lè pè é. Àkọ́kọ́ nìyẹn, iṣẹ́ táwọn àbá àti kúrò àwọn ànábì Ọlọ́run. Kájúwe fún gbogbo ayé pé ẹyọ kan lọ́lọ́run. Ẹlẹ́ẹ̀kejì, kájúwe fáyé bá a ṣe ń sin lọ. Ẹlẹ́ẹ̀kẹta, ìwà tiwa náà kó jẹ́ àwòkọ́ṣe. Gbogbo àfáà tíwà rẹ̀ ò bá ti jáwòkọ́ṣe fáwọn
Ẹ máa ṣí ẹ̀rẹ̀, ẹ máa ṣí ẹ̀rẹ̀, ẹ máa ṣí ẹ̀rẹ̀, ẹ máa ṣí ẹ̀rẹ̀. Ìmáàmù ti fẹ́ débì.
Ọ̀rọ̀ wa ó gbọ́dọ̀ bá tó Tànàbì mu.
Ó kọjá bẹ́ẹ̀.
Ìrìn ẹsẹ̀ wa ó gbọ́dọ̀ bá tó náà mu kó bá tànàbì mu. Ìṣesí wa ó gbọ́dọ̀ bá tó náà mu kó bá tànàbì mu. Àyí máa gbọ́dọ̀ tí ò da lẹ́nu àfà. Àfà yìí máa mutí, àfà kì í mugbó, àfà kì í ṣe ìsìnà. Bá a bá ti ń bá lọ́dọ̀ àfà, àfà òun ò jogún àwọn ànábì Ọlọ́run torí pé ìṣesí ni ò ṣe é wò kọ́ sí. Ṣé àbá àtàkà orí èèyàn mọ́ lọ́wọ́ àbí tí wọ́n lọ wọnú yàrá ẹ̀ tí wọ́n bá pàṣẹ àwọn èèyàn ń bẹ̀ ṣáà lè fi irú àbá bẹ́ẹ̀ kọ́ sí? Á lè fóun ò ṣe é kọ́ sí. Òun ò jogún àwọn ànábì Ọlọ́run àṣetánẹ̀ lójoojú. Sòtòrí bẹ́ẹ̀, ìgbàgbọ́ wa nìyẹn. A gbọ́dọ̀ nígbàgbọ́ tó yẹ kó sí gbogbo àwọn ànábì Ọlọ́run. Ká sì mọ̀ káwọn àbá àwọn alágbègbè wọn níbi ìpele níbi ìtọ́ni bá a ṣe sí Ọlọ́run nìkan níbi máa ṣe ìṣesí wa tẹ̀sán àwọn ànábì Ọlọ́run kó sì máa yí àwòkọ́ṣe fáwọn èèyàn lẹ́yìn eléyìí. Wal yawmil akhir, al-iman bil yawmil akhir. A gbọ́dọ̀ ní ìgbàgbọ́ tó yẹ kó.
Àwọn èèyàn fẹ́ràn bàbá ìmáàmù débi pé tó bẹ́ẹ̀ tọkùnrin, ọmọ kékeré, àgbàlagbà làwọn èèyàn ti tò káàkiri sí gbogbo junction junction láti wẹ́kọ̀mù bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́.
Ọjọ́ àlìkìyámọ̀ yìí, a gbọ́dọ̀.
Àwọn èèyàn ti wà ní òòrùn ní ìsìn, ó ti fẹ́ẹ̀ tó wákàtí kan.
Yawm al-qiyama, àwọn orúkọ tọ́jú àlìkìyámọ̀ Ọlọ́run bá àlìkìyámọ̀ Ọlọ́run jẹ́ tó ló ní orúkọ tó pọ̀. Ó ní àwọn òròyìn tó pọ̀.
Fẹ́ẹ́ ráwọn èèyàn. Fẹ́ẹ́ ráwọn èèyàn. Ẹ́ ẹ gbọ́. Bóòlù yín ṣe dùn tó lónìí.
Ah, inú mi bí ẹ bá gbẹ sí nínú mi lónìí kò lè kọ sí ibi tí inú mi dùn dé. Ọlọ́run gbọ́, ìmáàmù lè worldwide ìmáàmù ni.
Àgbáyé.
Ìmáàmù tó kájú ẹ̀.
Àgbáyé.
Ìmáàmù táyé ń fẹ́.
Olú ọmọ káfà Gbogbo àgbáyé.
Náà fi kú o. Wọ́n ti dé jáde. Hello, hello. Hello. Hello.
Kò sí ní tí ó ṣẹlẹ̀, mẹ́wàá ń ṣẹlẹ̀ o, wọ́n ní ó sì tí ó ṣẹlẹ̀ o, ẹ̀wọ̀n bá bá ń sọ̀rọ̀ àlìkí àmọ̀ báyìí. Ẹ̀rẹ̀ ẹ̀yà àfa ẹ̀ dákẹ́, alúdọ̀rùn bọ̀ nù.
Wọ́n ti tayọ jáde.
Ẹ̀ mọ tí wọ́n ń ṣe lọ́hùn lọ́hùn ni. Ẹlòmíì yóò tún sọ àlìkí àmọ̀ di tí ń ṣẹlẹ̀ nù yàrá ẹ̀, yóò ní ọ̀run mẹ́la lọ́lọ́run, ọ̀run ló mẹni tí ó là, Ọlọ́run yàrá yìí nìyẹn, kì í ṣe Ọlọ́run àlọ́. Bí wọ́n bá ń wò pé sáwọn adọ́run bọ̀ nínú sáwọn ọmọ tó fẹ́ ṣẹlẹ̀ lọ́hùn, báwo bá wá mọ̀ tó ò gbọ́ rí àwọn adọ́run mọ̀ adọ́run àbọ̀ ọ̀rọ̀ tó ti yé òun lò pé báwo wà láṣẹ lọ ọ̀run bá a bọ̀ nígbà tó ṣe pé gbogbo tó bẹ́ẹ̀ ṣẹlẹ̀ lálìkí àmọ̀ pátá lọ́nà ṣàlàyé fún wa náà Al-Qur'an. Kò sí kinní kan tó bẹ́ẹ̀ ṣẹlẹ̀ lálìkí àmọ̀ Ọlọ́run tọ́lọ́run.
Àwọn èèyàn ńláńlá, àwọn èèyàn tí wọ́n lẹ́ran lé, wọ́n wà nínú oòrùn, ó ti ju 2 hours lọ. Kìí ṣe torí ẹlòmíì o, torí ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ náà ni. Everybody ń dúró de bàbá.
Àdán ni wọ́n.
Ìmáàmù ti fẹ́ẹ̀ débì.
Táà yóò nà ayé lára ń wà bọ́wájú Ọlọ́run. Ó sálì jẹ́ ń gbàjáre. Olúwa ní àwọn sọ̀rọ̀ báyìí, mo bọ́ fìdí ó sì ń tèmi.
Kí wọ́n lọ kàn tó káwọn èèyàn má dojú ọ̀nà àwọn èèyàn àti débi olè o. Àti débi olè tọ́nà bá di o.
Àní iṣẹ́ débi tá a wọ̀ náà.
Káwọn èèyàn má dojú ọ̀nà àti débi ìmáàmù olè tí wọ́n bá dojú ọ̀nà.
Lẹ́yìn eléyìí, ìgbàgbọ́ wa níbi tó tún gbọ́dọ̀ kúrò sí dáadáa. Al-iman bil-qadar khayrihi wa sharrihi. Al-iman bil-qadar. A ní gbàgbọ́ tó yẹ kó ó pa kádàrá. Àfà.
Báwo ni inú ṣe dùn tó lónìí?
Kádàrá gbọ́. Ìtumọ̀ kádàrá ni tí ó máa ṣẹlẹ̀ tó yẹ wọ́n ò ní.
Inú wa dùn gan ni Torí pé adúpẹ́ fọ́lọ́run Wípé ìmáàmù wa lọ láyọ̀ sí wọ́n sì dé láyọ̀.
Kádàrá ni. Kádàrá tèmi Ọlọ́run ti kọ́.
Torí àwọn kan lọ́wọ́ bóyá kò lè ṣeé ṣe. Àbí tí ìmáàmù bá ti kú lé ìlú ọ̀dà, ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kí gbogbo ẹ̀ wà ní.
Wọ́n yóò túbọ̀ kan tí mo sọ̀rọ̀ lórí kádàrá dáadáa.
Abẹ́ máa bọ̀.
Àwa tí
Bóò nínú ṣe dùn tó lónìí?
Inú mi dùn tó dáadáa. Ká lè mọ nǹkan pè ní kádàrá.
Lónìí.
Ó ṣe rí. Ó ṣe é dọ́gbọ́n Ntọ́lọ́mùbá ti kọ́ ti kọ́.
Kò lè kọsẹ̀. Àlùbáríkà gbogbo ẹni tí bá ti wá àlùbáríkà fọmọ, tí wá àlùbáríkà fọmọ rẹ̀, ó gbọ́dọ̀ máa wá àlùbáríkà fọmọ lọ́mọ. A sì gbà pé pẹ̀lú ògùn Ọlọ́run, ìlú Ògbómọ̀ṣọ́ yìí, ayọ̀ lábàá ń bẹ̀. A ní rógùn, a ní rọ́tẹ̀, ìlú àṣẹ tọ́lọ́run,
Láì gbà kàgbà fọlọ́run ní ìsinmi.
Lọ́rọ̀ dẹ́bẹ̀rẹ̀.
Wọ́n lẹ́ni tí ò bá rẹ̀ sinmi, àìgbà fọlọ́run.
Ẹ káàárọ̀ sà, ẹ káàsán.
Bọ́ọ̀ bá ti gbà kádàrá.
Wọ́n ní Fúlàní ni yín. Àti Fúlàní àti Yorùbá, ọmọ ìyá kankan náà ni. Nígbà kan fi sọ báà ni pé kí wọ́n lè bàmọ́ bí ìfẹ́ ṣe wù, báwo yẹn ṣe nífẹ̀ẹ́ bàbá àmọ́mù sí. Bóòlù ẹ ṣe nífẹ̀ẹ́ bàbá àmọ́mù tó bóòlù ló ń ṣe dùn tó lónìí. Ẹ bá sọ̀rọ̀ pé.
A nífẹ̀ẹ́ wọn gidi gan.
Gidi gan.
Inú wa sì dùn.
Àwọn náà lẹ́yìn náà wá pàdé.
Àmọ́ ìyàfà, a sì gbọ́dọ̀ mọ ìyá. Ẹni tó bá mọ ìyá, tó mọ ìyàfà, ó gbọ́dọ̀ fún àfà ní. Tó ti àwa Fúlàní, àwa gbà pé lẹ́yìn àwọn ànábì Ọlọ́run tó ti lọ tó ti kú, àwọn àti àwọn àfà ló kù. Níta sì ní tí ìmáàmù ṣe ń jẹ́ àwọn nǹkan táwọn ànábì Ọlọ́run ti ṣe lẹ̀, àwọn iná àwọn ṣe é.
Mi ó yọ lọ, bí wọn náà sì ló tiẹ̀ ó yọ lọ.
A sì nífẹ̀ẹ́ wọn, a sì
Wọ́n yẹ útúbà kan tí mo sọ̀rọ̀ lórí kádàrá dáadáa.
Dé wọ́n sì lọ wọ́n dé.
Àwa tí àbá sẹ́ńbí ká tó lọ tó wò dáadáa. Ká lè mọ tá à ń pè ní kádàrá.
Yóò gbọ́ lọ wọ́n sì lò ó pé àwa tá à ń tẹ̀lé wọn náà, wọn ò ní kábàámọ̀ kí ló dé tí a fi tẹ̀lé wọn.
Báwọn afọ àwa bá ṣe wá àṣẹ lọ lórí kádàrá tí wọ́n ṣe bọ̀. Wọ́n ní ká gbà fọ́ Ọlọ́run ní ìsinmi.
Ẹ wá bá mi fi Fúlàní kí wọn.
Ká gbà fọ́ Ọlọ́run ní
Alhamdulillah, en jetti ha jungo Allah subhanahu wa ta'ala, cuɓuɗo Imamu Taliyatu Yunus, ka woni mawɗo Imamu Ògbómọ̀ṣọ́. Alhamdulillah, Allah hokkamo sabbu juutugo, inchallah. Imamijo jogiiɗo goonga noon, Allah andi hokkamo sabbu juutugo, inchallah. Goonga o jogii, kañum waɗi min tokkimo. En ƴeela Allah subhanahu wa ta'ala, Allah hokkamo sabbu juutugo. Imameno tokkuɓe bo, Allah hokkamo sabbu juutugo. Allah andi yoɓa ko moƴƴere nde barke, Allah hokkamo sabbu juutugo, hokkamo kanko bo sabbu juutugo, inchallah. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Ẹ ṣé gan.
Ẹ ṣé. Ọkọ̀ ọ̀kan ní balẹ̀. Gbogbo ìgbà ni wàá máa re-strategize. You strategize, you re-strategize, you re.
Ìmáàmù ò tí ì dé o. Àmọ́ àwọn ọ̀rọ̀ tí ìmáàmù ti sọ́rọ̀ làwọn èèyàn ń gbọ́ látẹ̀kan.
Ọkàn yín lè balẹ̀ kí ló ṣe ọgbà kádàrá.
Bẹ́ẹ̀ gba kádàrá.
Yorùbá wọn lẹ́ni tí ó bá gba kádàrá yóò gba.
Kodoro. Kodoro.
Kódóró dẹ̀ ní.
Ẹ rá àwọn ìyá ìyá.
Nítorí pé mo láìkí Joyner, ọmọdé Ayílára, mo gba tiẹ̀ gan. Tákì la wà báyìí báyìí tá a wá pàdé Joyner Ayílára, ibẹ̀ la wà lè mọ́mú wa sí ibùmọ̀ wa tó lọ ń yọnu sí, tí gbogbo ayé yọnu sí, olórí àwọn ọ̀dọ́, olórí àwọn arúgbó.
Sẹ́ẹ̀rì bínú àwọn èèyàn ṣe ń dùn, kí lẹ fẹ́ sọ?
Inú wa dùn fún bàbá wa Dr. Tọ́lí àti Yunus Olúṣínà Ayílára kejì.
Inú wa dùn, inú wa dùn gidi gan, inú wa dùn gan fún bàbá wa Tọ́líàt Yunus Olúṣínà Ayílára kẹta. Ẹ̀mí gígùn àtàlàáfíà ni wọ́n fi lò ó. Gbogbo àwọn tí máa ń gbé ṣètò láti ré wọn bọ́, Ọlọ́run máa já gbogbo wọn bọ́ lọ́pọ̀. Ikú ọ̀tọ̀ ò ní ká wọn, wọn là kúrò lẹ́sìn, wọn là là á là wọn là.
Ọmọlẹ́gbàgbọ́ yìí náà
Ọlọ́run gbà fún bàbá yìí. Bàbá sì mọ níyì ni wọn ò ní táwọn ò ní tí. Àràfà tí ń lọ yìí, Ọlọ́run ò ní fi gbẹ̀mí wọn. Pẹ̀lú àṣẹ Ọlọ́run ní wọ́n mọ̀ kù sí ni. Wọ́n lo 100 years lórí ipò. Wọ́n lo 120 lórí ipò. Ìṣẹ̀dá wọn wà ní gbàbọ̀dẹ̀. Ọlọ́run àwọn bá wọn ṣe ògùn àwọn táwọn mọ́lé. Ọlọ́run ṣe ògùn àwọn tó wọ́n
Náà dánwò ṣáàbí àdákùn mọ́tò tìbánújẹ́ sílùú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀, ọ̀lẹ ni wá, ìwọ lálágbára. Ọlọ́run dákun mọ́tò náà dánwò ṣáàbí àdákùn mọ́tò tìbánújẹ́ sílùú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀, ọ̀lẹ ni wá, ìwọ lálágbára.
Sọ ti clear, sọ ti clear.
Dájú ayé ọ̀tá ti ta.
Ọmọ wọn làpẹ́ ni. أن تعبد الله كأنك تراه فإن لم تكن تراه فإنه يراك. Ànábì ní dáadáa ni.
Padà fẹ́ padà
Kẹ́yìn ṣe dáadáa sí i, kẹ́yìn ṣe dáadáa sí mi. Dáadáa òun ni tó ṣe pé tí mo bá ṣe sí ẹ, inú àdùn. Pé alihamudulilayi, ẹni bàbá ìmáàmù sí yìí, á ò tẹ́ mi lọ́rùn, inú mi dùn, dáadáa ni. Ntí wọn náà ṣe sí mi tó ṣe pé gbà tó ṣe sí mi tán, inú mi dùn, kò ní mi lára, dáadáa ni. Ìtumọ̀ dáadáa ni alákọ̀ọ́kọ́. Dáadáa ẹlẹ́ẹ̀kejì òun ni wípé gbogbo ohun tí wọ́n bá ti lè ṣe sí mi tó ṣe pé tí wọ́n bá ṣe sí mi yóò tẹ́ mi lọ́rùn, lèmi náà ó gbọ́dọ̀ ṣe sí ìyàn, dáadáa nìyẹn náà. Òye báyìí nísìn, gbogbo tó bá ṣe pé téèyàn bá ti ṣe sí mi báyìí, inú mi ọmọ dùn nígbà mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tí lágbájá ṣe sí mi. Irú nǹkan yẹn gẹ́lẹ́ lèmi náà gbọ́dọ̀ ṣe sẹ́lòmíì. Gbogbo tó o bá ti mọ̀ pé tó bá ti ṣe fún ẹ, inú ẹ̀ ò ní dùn, má ṣe fẹ́ lòmíì, àìdá là ń pè é. Àìdá là ń pè é. Torí bẹ́ẹ̀, dáadáa ni ká mójútó ká máa ṣe. Jẹ́ wá rí dáadáa. Gbogbo bí làá ti ń ṣe é. Ó gbọ́dọ̀ ṣe dáadáa sí mi lójú mi nígbà tí mo wà ń bẹ̀. Kó o wá lọ ẹ̀yìn, kó o máa wá lọ ṣe ohun tí ò dá lẹ́yìn mi nígbà tí mi ò sí ń bẹ̀. Aláìdá ní ò ṣe èèyàn rẹ̀. Gbogbo tó o bá lè ṣe lójú mi náà ni kò ṣe lẹ́yìn mi ní dáadáa. Èyí tí mi náà bá lè ṣe lójú ẹ̀ ni mo gbọ́dọ̀ ṣe lẹ́yìn mi ní dáadáa. Kó o dájú ẹnìkan nísìnyí.
Sẹ́ẹ̀rì inú àwọn èèyàn ṣe ń dùn. Ẹ máa share rẹ̀, ẹ máa share rẹ̀, ẹ máa share rẹ̀.
Ṣùgbọ́n Ọlọ́run yanjú irú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Yukhadi'una Allah.
Ẹ máa share rẹ̀, ẹ máa share rẹ̀ sí gbogbo ibikíbi.
Illa anfusahum wa ma yash'urun. Ẹni Kùránì bá yé inú rẹ̀ máa dùn ní. Ọlọ́run ní ẹ̀ ń tan náà máa tán náà. Ẹ̀ ń tẹ̀sí sí Ọlọ́run máa tán. Ọlọ́run ní òní Ọlọ́run tàn. Òní ráwọ̀ òjíṣẹ́ Ọlọ́run tàn. Ó ń tan ara ẹni. Wọ́n máa yẹ ṣàrùn ìwọ nǹkan fúra ni pé ìwọ ló ń tan ara ẹ lásán. Kájà tó wá sọ pé òun tan ara ẹ jẹ bọ̀bá dáa sí òun tàn òun jẹ bọ̀bá dáa bọ̀ ń tan ara rẹ jẹ. Ṣùgbọ́n òun tan ara rẹ dànù ni o tún wẹ̀sì ara ẹ. Ọlọ́run Ìyá ìtara ẹni dànù.
Dé Baptist báyìí. Wọ́n ti kó lè máa yọ̀. Wọ́n ti kó lè máa yọ̀. Wọ́n ti dé sẹ̀mínárì.
Àǹtá àbúdá wà. Òun náà ni kó o máa sin lọ. Àìbáàdà. Kó o máa sin ọlọ́ọ̀bà àlejò ọlá. Ẹ wo ìtumọ̀ dáadáa lọ́dọ̀ ànábì. Ẹ wo definition
Kúrò ń bẹ̀ yẹn náà wá.
Kó o máa sin ọlọ́ọ̀bà àlejò ọlá. Kà á nàká tààrọ̀ ọ̀rù. Bí ìgbà tó ń wọ ọlọ́ọ̀bá ìtòun náà ń wọ ẹgbẹ́ ìgbẹ́ ayé.
A ti wà ní Takí nílùú Ògbómọ̀ṣọ́ níbi tí a ti ń retí bàbá wa ìmáàmù àgbà tilé toko Ògbómọ̀ṣọ́, Imam Asheikh Dr. Yunus Tọ́lẹ̀ Olúṣínà Ayélujára. Bí tá a ti retí bàbá wa ìmáàmù àgbà tí wọ́n sì dé bá wa láyọ̀ àtàlàfíà ní sáà retí wọn. Adẹ̀gbẹ́ pé wọ́n ti dé high school. Èmi Adakir Abdulaziz Zakaria Ocheke Agbẹ́sìgá ọmọ Àtàkóró, mo ti wà ní Takí bí tá a ti retí bàbá wa ìmáàmù àgbà. Àbáwa Abdulrasaq àwọn náà wà mí.
Àmọ̀tẹ́kùn Oòduà, èmi ni ẹnjíníà AR Lawal tó wà ní Facebook tẹ́ ẹ máa ń pè ní fáǹsì yìí yẹn. Èmi ni. Nice to meet you. I really love your work. Ọlọ́run máa kún yín lọ́wọ́, Ọlọ́run máa ràn yín lọ́wọ́. Bàbá ìmáàmù àgbà.
Ṣé
Ẹ bá mi pariwo ṣẹ́wù dáadáa. Ẹ bá mi pariwo ṣẹ́wù dáadáa. Ọlọ́run máa ràn wọ́n lọ́wọ́, á máa kún wọn lọ́wọ́. Gbogbo nǹkan tó ń là yé wa ló ń yé wa. Lọ́jọ́ ká máa mọ̀ pé dáadáa ni. Gbogbo ìtàn jẹ́ ká mọ̀ pé kò dá gbogbo ẹ̀ náà ló ń yé wa. Ọlọ́run á máa kún wọn. Á jìtàn tí mo Ọlọ́run bá máa fà àlùbáríkà sí. Àlùbáríkà tó ti wọnú ayé wọn tá lóòótọ́ tó máa fi kún. Gbogbo àwọn táwa fẹ́ràn ìmáàmù ní tilé tó kó. Gbogbo jákèjádò ayé Ọlọ́run bọ́ máa ṣàánú àwa náà. Ọlọ́run bọ́ máa ṣe dáadáa fún wa. Àmọ̀tẹ́kùn Oòduà lẹ́ẹ̀kan sí Ọlọ́run bọ́ máa ràn yín lọ́wọ́.
Là á ṣe é sin náà. Ìwọ ni wọ́n ò rí. Wọ́n jú ẹ̀ náà ló wà tó ń wọ̀ ẹ́. Ìwọ ni wọ́n ò rí. Òun rí wọ́n. Ó rí tó wà nínú ẹ̀mí.
Ẹ dákun, ibi táwọn èèyàn wà wọ́n kú òtítì. Ẹ jẹ́ káwọn èèyàn kú òtítì, ẹ dákun.
Ọlọ́run fẹ́ júwe pé kò sí ní tó wọn ò rí, kò síbi tó wọn ò sí, kò sí báyìí tó wọn ò mọ̀. Tọ́lá fẹ́ júwe fún Ọlọ́run Qur'an. Ẹ jẹ́ àwọn àyà Qur'an. Ọlọ́run ní alam tara. Ìwọ ànábì mọ̀ ní àbúrò mọ̀. Ẹ̀yẹ mùsùlùmí ó yí eyín ní àbúrò yín. Anna Allaha tó dájúdájú Ọlọ́run. Ya'lamu ma fi.
Ẹ wo bí àwọn èèyàn ń sáré lọ pàdé ìmáàmù. Ṣé ẹ ráwọn èèyàn ṣe fọ́jà títì? Irú eléyìí ò tí ì fẹ́ ṣẹlẹ̀ rí l'Ógbómọ̀ṣọ́ o.
Àbẹ̀rẹ̀ Ọlọ́run lọ́yàn fún wa. Àrírí Ọlọ́run
Ṣéwù ti lè wo ẹ̀wọ̀ níbọ̀.
Àmọ̀tẹ́kùn wá kú oríire.
Ẹ wo oríire ni.
Ẹ wo níbọ̀ wo.
Kèé sọ kèé ṣe ṣé wù lélẹ̀.
Ara bó ti òkè kọ̀. Èmi ní ìpàlẹ̀ yìí.
No, wọ́n lẹ̀ wọ́n ti wáyà wọn ní mẹ́nu ọkọ̀.
Àwọn oníṣẹ́ ń bọ̀. Àwọn ń bọ̀. Mẹ́yẹ tó kú.
Ẹ máa tẹ love and like, ẹ máa tẹ love and like, love and like, love and like. Ẹ máa share rẹ̀. Ṣe é ríran wò? Èyí.
Èyí kọjá abẹ́ o.
Gbogbo ẹni ọba ti wá ní òde ọmọdé ẹ̀ náà ò ní lọ.
Ẹ àmì.
Òun náà ni o.
Gbogbo ẹni bá ṣe kí ni?
Gbogbo ẹni tó bá ní òní lọ, ọmọ rẹ̀ ò ní lọ.
Àmì àṣẹ.
Òun náà ni o, torí Ògbómọ̀ṣọ́ ń dàgbà yóò sì máa tẹ̀síwájú, kò ní bàjẹ́.
Òtútù ọ̀rọ̀ tí ń sọ náà ní dá wọn láàmú.
Ẹni ayé bá ti pé ayé pé náà ni. Ẹni ayé bá ti pé ayé pé náà ni. Ẹ má bínú ológo, ọmọ yín lológo, ẹ má bínú ológo.
Ṣéwù yẹn yẹ kó máa lọ bẹ́ẹ̀ ni. Ó yẹ kí ṣéwù yẹn máa lọ bẹ́ẹ̀ ni. Ó yẹ kó máa ṣéwù ni. Ó yẹ kó máa dé bá ṣéwù ni. Ó yẹ kó máa pariwo ṣéwù ni. Bó ṣe rí nù. Ẹ dákun yẹn gbómi. Ẹ dákun sàmàkà kọjú báyìí. Ọ̀gá ẹgbà. Ìgbà yẹn máa kọ́ yẹn ni. Ṣé ẹ ráwọn èèyàn? Níbo ni mọ́mú wọ̀? Ẹ má tàrí mi yá yìí. Bó ní ṣe wọlé?
Àbá ó dé padà.
Gbangba gbangba.
Ayé gbé láìpẹ́.
Láìpù náà ni.
Ká máa wò ó. Ó dé.
Ẹ má sáré o. Ẹ má sáré àti fi wọ́n lẹ̀ pọ̀.
Díẹ̀ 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 díẹ̀.
Ẹ bọ̀ wọ́n lẹ̀ wọ́n lẹ̀.
Ẹgbẹ́ láìpẹ́.
Ẹ má lọ, ẹdúró, ẹdúró, ẹdúró. Ẹdúró kí mo wò fi dé.
Kò sí kankan.
Ẹ̀rọ ọlọ́pàá tí àwọn ni wọ́n mọ̀ tẹ̀lé àwọn àti táwọn alámọ̀ tẹ̀lé wọn. Ṣé ẹ ráwọn èèyàn wájú?
Àwọn kò rìn sẹ̀ ìlú àmọ́ lọ díẹ̀ díẹ̀ ni.
Ṣé apá àmójúbà? Díẹ̀ díẹ̀ hàn.
Wọ́n ní díẹ̀ díẹ̀, wọ́n sọ fún inú ọkọ̀ yẹn.
Kò sí wàhálà.
Ó yá, ẹ sókè, ẹ síwájú.
Ní ìtẹ̀síwájú kútùbà wa tí à ń sọ fún wa. Àdíìsì ẹlẹ́ẹ̀kejì nínú Al-Arba'una An-Nawawiyya. Àdíìsì ẹlẹ́ẹ̀kejì tá à ń ké lọ fún wa. Òun náà ni a tún tẹ̀síwájú lónìí, tá a sì gbà á lérò láti fi àdàgbẹ́ ẹ̀rọ lónìí. Ọlọ́run kó má ṣe ìṣẹ́rọ̀rùn fún wa. Níbi tí akéte àwa dé, òun náà níbi tí àlejò tó wá bá nàbì tó ti ń bi léèrè pé akhbirni anil iman. Lẹ́yìn wa nàbì ṣàlàyé fún mi.
Abẹ́ ẹ̀rọ náà, àdìsí ọ̀nà kí ló sàdá? Ọ̀nà mi náà dàwẹ́. Kí ló sọ? Wọ́n náà fi lágbà.
Ìmọ̀mọ̀ ní ìjọ ìmọ̀mọ̀ ẹ̀yọ.
Ó yẹ máa lọ díẹ̀ díẹ̀.
Bàbá mi kọ́ ṣéwù.
Wọ́n
Tàǹdẹ́bà tó wà mọ́ mú gan-an.
Ok, wọ́n ní kí mọ̀mọ́ ló kúrú.
Ó kẹ̀kọ́ fi jáde síta. Ah, sí mọ̀mọ́ sì lẹ́sẹ̀ yẹn.
Ọ̀yá, wọ́n ti mú, wọ́n ti mú.
Wọ́n sọ àlájú mórí ni wọ́n fẹ́ tó.
إن الله كان عليكم.
Bàbá ọ̀dọ́. Ẹjọ́ dáadáa.
اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال النبي صلى الله عليه وسلم: اتق الله حيثما كنت وأتبع السيئة الحسنة تمحها وخالق الناس بخلق.
أسأل الله تبارك وتعالى أن يتقبل صلاتنا وقيامنا وركوعنا وسجودنا وتلاوتنا وكل خيراتنا في الحياة وبعد الممات وبعد. Adá ọpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run tí ó ṣe wá ní Muslim. Atọ́rọ àlékún kẹ́ẹ̀tì fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ẹni tí Ọlọ́run bá lè kí ọlọ́run láti jẹ́ sábàbí ìmọ̀nà fún kálukú wa. Kí Ọlọ́run
Olórí ẹ̀rà fà lọ́wọ́, ẹ̀rà fà lọ́wọ́.
Ìgbà mú ẹsẹ̀ rí bẹ́ẹ̀ yẹn.
Ọjọ́ tí ẹ̀mí ti ń bẹ lára wa yìí ò ní ṣàǹfààní mọ́ títí tí ó fi di ọjọ́ tí gbogbo owó tá a ní, dúkìá tá a kó lọ àtàwọn ọmọ tá a bí tí wọ́n nílò rẹ̀ kan tí wọ́n fẹ́ ṣe wá, illa man ata Allah.
Ẹ̀jẹ̀ náà lórí bọ́ọ̀lù ṣe ń pa mí.
Àyàfi ẹni tó bá padà sọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú ẹ̀mí òdodo tó bá dọjọ́ náà, Ọlọ́run di àròfo, Ọlọ́run má di àkókò ìwà tá a hù, ọ̀rọ̀ tá a sọ, ìrìn tá a rìn, ṣe tá a ṣe tá a fi kọ́ ọ̀rọ̀ tí ó gbogbo. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ní ìtẹ̀síwájú à ń ṣe lọ fún wa lórí àdíìsì ẹlẹ́ẹ̀kejì
Ah, tí máa ń bá rẹ̀ sẹ́ bọ̀, èèyàn sọ̀kalẹ̀ o.
Wọ́n máa rìn sẹ̀lá ti pé ọ̀nà má jẹ bá.
Ẹ máa lọ ní, ẹ máa lọ ní, ẹ máa lọ ní. Àwọn èèyàn máa jáde. Aláàjì.
Ẹ má jà wò sí lọ jìnnà sọ fún wa. Wọ́n má ti jà lọ jìnnà ọkọ̀ tí máa mú fẹ́ lónìí.
Ẹ má lọ jìnnà sọ́kọ̀ tí mo fẹ́
Ọ̀gá yà yín lọ́wọ́ dé. Ọdẹ padà.
Kí wọ́n kílẹ̀ máa sí èèyàn. Àwọn èèyàn ó lè máa gbàbẹ̀ yẹn.
Ọkọ̀ tó ọkọ̀ wọn. Yes, ọlọ́pàá bá máa sí yẹn lápẹ̀ báwájú.
Aliu. Aliu.
Ìmáàmù ni wọ́n rìn bọ̀ láàrin àwọn èèyàn lọ́kàn.
Ọkọ̀ náà pé ìlú gbà.
Ìwọ ni wọ́n ní sọ̀kọ̀ sọ̀wọ́ ti yá. Ó mi gbóró tìtì. Wọ́n ní ẹ̀dùn mi gbóró tìtì. Ó mi gbóró. Àyílára mi gbóró tìtì. Ó mi gbóró. Wọ́n ní ẹ̀dùn mi gbóró tìtì. Ó mi gbóró. Ṣé Allah! Allah! Ọba wájú! Ọba wájú!
Ẹ máa tẹ love and like, ẹ máa share, ẹ máa share, ẹ máa share, ẹ máa share. Ẹ má jẹ́ mọ́mọ́ ṣáájú wa o. Ẹ má mọ̀ gbọ́dọ̀ ṣáájú wa.
Ẹja lọ, ẹja lọ.
Ó ní àbọ̀bọ̀ wá lẹ́yìn láwọ̀ àbọ̀ sí.
Nígbà àjọ máa lọ papọ̀ ní àjọ máa lọ papọ̀, ẹ dúró. Ẹ wá kọjá, máa kọjá bá. Ẹ dúró, ẹ dúró. Ẹ ọ̀nà ti wà.
Kí mọ́tò yóò lọ, ẹ̀kọ́ mọ́ ẹ kọjá, ẹ kọjá, ẹjọ́ mọ́tò yóò jáde báyìí, ẹ kọjá, ẹ pẹ́ rí kọjá, ẹ kọjá báyìí, ẹ kọjá.
Ọkọ̀ tó yẹ ká jẹ máa bọ̀ nìyẹn. Ọkọ̀ yẹ káwọn eléyìí ọkọ̀ já káwọn àtọkọ̀ yìí jọ máa bọ̀ nìyẹn.
Ẹ ní sùúrù.
Ẹ̀hẹ́n. Ẹ̀yin ló máa kọjá, wọn kọjá ń gbé wọn mọ́. Ta ló máa kámẹ́rà? Ẹ dúró bá yẹn, wọ́n kọjá ìfi wọn lẹ̀. Ẹ jọ àwọn ní fásitì. Àwọn náà máa gbé bóyá máa gbé àwọn. Irọ́, ẹjẹ́ àjọ máa lọ bracket ni. Àjọ máa lọ ní àtẹ́lẹ̀. Èmi gbé kínní ìmọ̀mù mo fẹ́ gbé. Àmọ́ ti gbọ́. Ẹ má lọ ẹ̀gbá. Irọ́, irọ́, ìmọ̀mù mo fẹ́ gbé, ẹ má ti lọ. Irọ́, àwọn méjèèjì àjọ wà lójú ọ̀nà ni. Ẹ má lọ wájú, èmi mò ń gbé kínní, àwọn tó mẹ́mọ̀ yẹn wọ̀ rí wọn. Ẹ wo, ẹ jẹ́ sọ̀kalẹ̀. Ẹ jẹ́ sọ, ẹ jẹ́ sọ. Ẹ bá ń gbà mú, ẹ bá ń gbà mú. Ẹ má lọ nílẹ̀. Ẹ yẹ kọjá. Ẹ bá gbà mú.
À ń tẹ̀lé wọn débẹ̀ ni o.
Ẹ̀hẹ́n.
Rẹ̀ o. Ṣéwù, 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 ṣéwù. Ẹgbẹ́ ṣéwù yẹ kó ṣe. Àwọn ará ṣọ́ọ̀ṣì, àwọn tó jáde láti inú ṣọ́ọ̀ṣì Òkèlè nínú o, àti Kírísítẹ́nì àti Muslim, ẹ ti rí ẹ̀rí kan, ẹ ráwọn ará inú ṣọ́ọ̀ṣì, ẹ̀rí kan, àwọn Kírísítẹ́nì wọ́n ń juwọ́ ẹ ti rí Kírísítẹ́nì ní juwọ́ o, ẹ ti rí pé àní búrọ́ nǹkan kan l'Ógbómọ̀ṣọ́.
Kírísítẹ́nì ti jọ ẹ̀ ń wa, àwọn kírísítẹ́nì ti jọ ẹ̀ ń wa, àjọ ń lọ ní o, ẹ ti rí báwọn. Ìtawà sọ fáwọn èèyàn ó nìyí páwọn ọmọ ìlú ni wọ́n fẹ́ mọ̀ọ́mù, àwọn ìlú ló fẹ́ mọ̀ọ́mù, à ń sọ wọ́n ní rọ́ ni ṣe é rí àti iwájú àtẹ̀yìn. Ọlọ́run mọ́mọ́. Kírísítẹ́nì bẹ́ ń bì, mùsùlùmí bẹ́ ń bì, ọmọ ìlú wa tó jẹ́ chief máàmù dé, àwọn èèyàn wá bá wọn yọ̀ ní èyí sọ̀rọ̀ ẹlẹ́sìn rárá, everybody ní bẹ́ ń bì. Ọmọ Ògbómọ̀ṣọ́ nílé lóko, àwọn kan travel wá lórí ọ̀rọ̀ pé máàmù ń bọ̀ lónìí.
Àwọn oníṣẹ̀ṣe ni wọ́n jáde wá kí màmú yẹn o. Abìjà Ògbómọ̀ṣọ́, Abìjà, olórí àwọn oníṣẹ̀ṣe, ara àwọn oníṣẹ̀ṣe ìlọ jáde wá kí màmú ní ìsìn wo. Ògbómọ̀ṣọ́ àjàṣẹ́ sí rárá, kò sí wàhálà kankan.
Sẹkẹmẹrẹ. Ẹ máa ṣe àwọn side capture nìyẹn. Àwọn èèyàn kan tó jókòó, wọ́n lè wé, wọ́n ní Christian ni wọ́n, side capture nìyẹn.
Àwọn èèyàn tó jọ àwọn èèyàn gángan, wọ́n ti lọ gbàgà síwájú ilé wọn láti kí ìmáàmù káàbọ̀. Mùsùlùmí, Kírísítẹ́nì, oníṣẹ̀ṣe, gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ ni wọ́n ń kí màmù gbẹ́ ẹ káàbọ̀ gẹ́gẹ́ bí ọmọ Ògbómọ̀ṣọ́ rere tí wọn ò fẹ́ gbógo ṣubú, tí wọ́n dúró tògo, tí wọ́n rí màmù ní ọmọ Ògbómọ̀ṣọ́ òríjìnà gidi, tí wọ́n sì rí gẹ́gẹ́ bí ọmọ ológo òlu. Àtọkùnrin, àtobìnrin, àti mùsùlùmí àti Kírísítẹ́nì àtọ́sẹ̀ṣẹ̀ ní kí màmù. Ẹnìkan ló ń wò ó, ó rárá òun sì ń ṣe wọ́n lọ́wọ́ jẹ́ kóun náà bí ọmọ ológo àti fámìlì ẹni tó lóko, ẹni tí bá wọ́n lóko ọ̀sánù. Ẹ ráwọ̀ èèyàn wájú àtẹ̀yìn wọn wà o.
Àti débi palace o, ẹ wo àwọn yẹn ṣe pọ̀ tó.
Tá a rí tá a fi dúró tẹ́ ẹ̀ rí ó nu ibi àwọn èèyàn wà làwa wà, ibi Ọlọ́run wà làwọn èèyàn wà. Ẹ wo inú àwọn èèyàn ṣe ń dùn. Ẹ wò ya gẹ́ mọ́ láti chọ́ọ̀chì ẹ rí ọmọ gẹ́ ṣe dàsákì. Ìwọ lálágbára. Ìmọ̀ta ti bànújẹ́ ìlú Ògbómọ̀ṣọ́. Ṣé ẹ ti rí àti ìwọ́nú ààfin táwọn kan ti dúró ń bẹ̀ tí wọ́n ti ń lé àwọn èèyàn? Ṣé ẹ ti rí àwọn kan ń lé àwọn èèyàn láì jẹ́ pé àti ìwọ́nú ààfin? Ṣé ẹ rí báyẹn? Iwájú ààfin Ògbómọ̀ṣọ́ láti kọjá yìí.
Kí lẹ wí?
Ẹ bèrè lọ́wọ́ wọn pé sí ó ti tó.
Ẹ̀yin náà bí wọ́n, bí wọ́n.
Kájí ìgbàgbé PM over.
Ẹ̀yin náà bí wọ́n.
To continue. Because díẹ̀ lélẹ̀ o. Àti ìdènà.
Àrí o. Àrí o.
Sẹ́ni máa mú ni máa yọ.
Àti Kírísítẹ́nì àti Mùsùlùmí àti oníṣẹ̀ṣe. Everybody rèé o.
Sẹ́ni máa mú ni máa yọ.
Àbí.
We are loving people. We are loving people. We don't want problem. Ṣéwù. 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 Original.
Kéèyàn ló fi ìlú ọmọ wọn lọ́pọ̀ yìí náà. Olórí ibú lélẹ́yìn o.
Bàbá bàbá.
Ẹni bá wá ṣubú eléyìí wọ́n rí ibú ni o.
Ó ti jó jẹ̀bi. Ó ti lọ, ó ti kọjá lẹ́kùn yẹn. Ọkọ everybody. Ọkọ fúyà ọjà.
Ẹ máa wọ ẹyẹ máa wọ àárín yẹn lọ́kùn o. Láì jẹ́ pé ẹ̀rí náà fà á tí wọ́n gbọ́dọ̀ wá títì. Wọ́n bá bẹ̀rẹ̀ sí í ṣe nǹkan fún yín ni wọ́n ní. Ẹ̀jẹ̀ ọlọ́bì kẹ́kẹ́ o. Ẹ̀mẹ́jẹ̀ rọra aláwọ̀ èkó tán aláwọ̀ èkó òun náà. Ẹ jẹ́ kọjá, ẹ jẹ́ kọjá. Irọ́. Ẹ dákun, ẹ jẹ́ kọjá, ẹ jẹ́ kọjá. Ẹ jẹ́ kọjá. Sún sún sún. Ẹ sún. Ẹ sún gbogbo ẹ̀. Mo ń bọ̀.
Síkírà fún ọ̀nà dání kó wọ́n lọ tán ká tó lọ.
Yé sọ, yé sọ. Mama.